Ó ní ohun tó ṣẹlẹ̀ kówé ó tó wáyé o, mo ló ní ohun tó ṣẹlẹ̀ kówé ó tó wáyé. Ó ní ohun tó ṣẹlẹ̀ kówé ó tó wáyé o, mo ló ní ohun tó ṣẹlẹ̀ kówé ó tó wáyé. Tí o bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò lè ṣẹ, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ló mọ̀ dòwe. Ó ní ohun tó ṣẹlẹ̀ kówé ó tó wáyé. Mo ní n ó ṣàlàyé káyé ó gbọ́ o, Adérẹ̀mí ó ṣàlàyé ẹ̀ bá káyé ó gbọ́. Bí iṣu ṣe kú, bọ́bẹ̀ tí ṣe bẹ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́dọ̀wé. Adérẹ̀mí ó ṣàlàyé ẹ̀ káyé ó gbọ́. Mo tún kí yín wípé ẹ kú dédé àsìkò yìí o. Mo kí wa ní ìlọ́kùnrin, mo kí wa ní ìlóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Orí ìdúró lẹ́yìn wà ní, ìjókòó lẹ wà ní, gbogbo ẹni tó ń rìn lọ, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ tún kú etí gbọ́ mi lórí ètò tí mo máa ń mú wá sí ojúwòran yín, Ìtàn Dòwe. Ìtàn wo ni mo mú wá lénìí? Yorùbá bọ̀, wọ́n máa ń sọ wípé àìfèteméte, àìfèròmérò ń ló mú ọmọ ìyá mẹ́fà tí wọ́n fi kú sí oko ẹgbàáfà. Àìfèteméte, àìfèròmérò ń ló mú ọmọ ìyá mẹ́fà tí wọ́n fi kú sí oko ẹgbàáfà. Ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀? Kì í ṣe pé báyà bí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò ń ṣe ìtàn àròrí sọ lásán ni mo máa ń sọ. Bí ò ṣe nǹkan tó ṣẹlẹ̀ tá a sì rí ẹ̀rí tó jẹ́ pé àtẹnudẹ́nu ni lóòótọ́, ṣùgbọ́n àwọn àgbààgbà wọ́n já mọ̀ wípé bó ṣe rí gẹ́lẹ́ ńgbà náà ni. Ìtẹ́lẹ̀ tí mo fẹ́ sọ, ìlú Ọ̀yọ́ náà ló tún ti ṣẹlẹ̀ láyé bàbá wa náà ni Aláàfin Abíọ́dún. Arákùnrin kan wà, Òkè Ẹ̀ṣọ́ ló ń gbé, à ń pè ní Abógunrìn. Abógunrìn ni bàbá tí mò ń sọ yìí. Ọmọ mẹ́fà ni bàbá bí, ọkùnrin náà mẹ́fẹ̀ẹ̀fà. Ṣé mọ̀ pé bó ṣe wọ́n ọba ní sọlá, yóò fún ẹlòmíì ní kìkìdá ọkùnrin, yóò fún ẹlòmíì ní kìkìdá obìnrin, ẹlòmíì yóò jẹ́ àbùlà, bó ṣe ń bọ́kùnrin náà mọ bóbìnrin, a sì máa ṣe ọlá fún ẹlòmíì tí ò ní ṣe kíni, tí ò ní gbọ́ kankan, tí ò ní kankan tí ó bí. Wọ́n á fi àsìkò mọ̀ ṣe ní àdúrà fún gbogbo ẹni tó ti bímọ, kọ́lọ̀ mọ́ ṣe wá ní àgànsán gan. Gbogbo ẹni tó ti ní, kọ́lọ̀ mọ́ ṣe wọ́n ní ẹni tí ò ní mọ́. Torí pé Yorùbá máa ń sọ wa ní ogún ọmọ kò tọ́ lọ ń lù pa, Ọlọ́run ní lu ọmọ ẹnìkọ̀ọ̀kan wa pa. Ẹ rí àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, wàhálà kan wá ń ṣẹlẹ̀, ọmọ ìyá ni wọ́n o, ṣùgbọ́n àpèjúwe tí mo lè pè wọ́n ó ní ọmọ ìyá Àwùsá. Wọn ì fẹ́mi ara wọn rí látàn. Kódà tí ẹ̀gbọ́n bá sọ pé bó ti yẹ ká ṣe rè, tí àbúrò sì mọ̀ pé ó tọ́, ṣùgbọ́n torí pé ẹ̀gbọ́n rẹ̀ ló mú àmọ̀ràn wá tàbí ló mú àbá wá, àbúrò lè yarí o, á ní kò sí ń tọ́jọ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó wá ń jẹ́ bànújẹ́ ọkàn fún bàbá wọn. Ó ń dùn bàbá wọn bí egbò ọkàn, kódà inú ìyá wọn ní ò dùn sí. Bàbá wọn wá bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi àkàwé fún wọn wípé à, ilé ayé ò rí báyìí, kéèké mo fi bá lámọrin tán, kò ṣeé fi ọ̀bẹ bùdànù, àti wípé mo bá lámọrin tán kò lè tán tó ìyá mi ló bí. Kí wàá ló dé tẹ́ wá sọra yín di ọmọ ìyá Àwùsá? Ìyá wọn náà ó pè wọ́n kalẹ̀ lọ́sàn-án lóru, yóò máa bá wọn sọ èyí tí jẹ́ òdodo ọ̀rọ̀. Bí bàbá yín ṣe ń wí lọ́rọ̀ rí, ẹ ṣera yín lọ́kàn, ẹ dákun ẹ̀yin ọmọ yìí, ẹ má jà yóò bọ́ sí yín láàrin.
Níjọ́ kan bàbá wọn tiẹ̀ pè wọ́n, ó ní kéyìí tó jẹ́ àbúrò, ó ní kó lọ mú òṣùṣù ọwọ̀ kan wá. Nígbà tó mú dé, ó gbà lọ́wọ́ wọn, ó fi lé èyí ẹ̀gbọ́n lọ́wọ́, ó ní kó ṣẹ́. Ó ṣẹ́ òṣùṣù ọwọ̀, kò ṣeé ṣẹ́, ó ní ó fi lé kejì lọ́wọ́, òun náà ṣe bẹ́ẹ̀. Ìkẹta gbìyànjú, ìkẹrin gbìyànjú, wọn ò mọ̀ òṣùṣù ọwọ̀ iṣẹ́. Nígbà wá yá, bàbá wa ní kí wọ́n yọ ìkọ̀ọ̀kan kí kálukú ó mú lọ́wọ́. Ó ní wọ́n ṣe kí ni, ó ní wọ́n ṣe. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe báyìí, pọ́n ní ń dá. Wọ́n lápèjúwe kan nu. Ó ní tẹ́ ẹ bá ṣera yín ní òṣùṣù ọwọ̀, ó ní kódà bógún bá ń bọ̀, wọn ò ní lè ṣẹ́gun yín. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, àgbájọ ọwọ́ ń ló lè tètè gbẹ́rù dórí, àjèjì ọwọ́ kan ò gbégbá dórí o. Tẹ́ ẹ bá ṣera yín lóṣùṣù ọwọ̀, tí n bá lọ tán ẹ fi ka àbámọ̀ hanu o. Torí pé kò ń ṣe pé mi yín ọ̀jọ́ máa gbé lọ láéláé ni. Bàbá wọn ń tẹ, ó ń sọ̀rọ̀ yìí, ó ń tẹ̀ mọ́ wọn létí gbogbo ìgbà. Ẹ̀yin èèyàn mi, ní kòríta tí mo dé yìí, mo fẹ́ kí gbogbo wa pátá, ajọ́mọ ìyá ni, ajọ́mọ bàbá ni, ẹ jẹ́ ká ṣíà ìtàn yìí, ká jẹ́ kí àwọn èèyàn mọ̀ rírì tó ń bẹ nínú kí a jọ ṣe kí ni, kí a jọ máa fi ète méte, kí èrò wa máa ṣọ̀kan nínú ẹbí. Ẹni tó bá rí ètò yìí gbọ́, ẹ dákun, ẹ jẹ́ kẹ́lòmíì náà ṣe kí ni, ẹ jẹ́ kí wọ́n rí wò. Àìwá mọ̀, a lè rí àléébù kan tàbí a lè rí ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ gbà mí, ẹ jẹ́ kí n rí níbi kọ́mẹ́ǹtì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí rẹ̀ bí ọba ṣe jọ yé wa sí. Kódà ẹ gba èmi náà nímọ̀ràn, ọ̀nà wo la fi lè ṣe kí ni, la fi lè jẹ́ kí ètò yìí kó máa dé tí gbọ́ gbogbo èèyàn. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, kì í ṣètàn lásán, ìtàn tí ó ṣe èmi àti ìwọ ní àǹfààní ni, tí ó ṣe mọ̀lẹ́bí wa láǹfààní, tí ó ṣe orílẹ̀-èdè wa láǹfààní. Ó ní ìtàn tí mò ń sọ fún wa. Ṣé ẹ rántí ibi tí mo bá dé lórí ìtàn àwọn ẹbí Abógunrìn ní Òkè Ẹ̀ṣọ́ lọ́yọ̀ọ́? Bàbá sásọ tiẹ̀, ó ṣe títí, ó ṣàkàwé fún wọn, ó ṣe gbogbo ẹ̀, ó pàrọwà fún wọn. Etí ọ̀tún wọn tó bá ti gbabẹ̀ wọlé, etí òsì ní gbà bóde. Wọ́n ní bàbá ń wí tiẹ̀ ni. Kí lọ́kàn tó ń ẹ̀gbọ́n ní kóńkó jábélé, kálukú ó ṣe tiẹ̀. Bábúrò bá àbúrò gbogbo tiẹ̀ ní ọ̀lọ́dọ̀ ẹ̀gbọ́n, tọ́wọ́n gbọ́n bá wí fẹ́ gbọ́n, ẹ̀gbọ́n àwọn òkú ní gbọ́. Kálukú ṣàṣe kínni, kálukú ń ṣe tiẹ̀ ní kóńkó jábélé. Àmọ́ ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù, ìyá wọn ló kọ́kọ́ kú lérí bí wọ́n ṣe ń bára wọn fa wàhálà. Kò pẹ́ kò jìnnà, ẹ rí tí bàbá bá pẹ́ lè sọ̀rọ̀, ó lè gbé bá torí pé òun bá àbúrò òun jà ní. Tó bá sòótọ́ ọ̀rọ̀ fábúrò, á ní gbè lẹ́yìn ẹ̀gbọ́n. Bàbá náà mọ̀ ṣe ṣe títí tí bàbá fi kú nù. Nínú àṣà ilẹ̀ Yorùbá, a mọ̀ wípé a máa ń ṣe ayẹyẹ lóríṣiríṣi. Nínú àṣà wa, ó ní àṣà ìgbéyàwó. Tá a bá ṣègbéyàwó, á ṣayẹyẹ. Tókù bá kú, á sòkú àgbà. Tọmọ bá, tá a bá bí fẹ́ ọ, tá a bá bí ọmọ, á ṣayẹyẹ ìkómọjáde. Oyè jíjẹ náà, a máa ń ṣayẹyẹ rẹ̀. Ẹ wá rí nínú ti òkú àgbà tí mo sọ̀rọ̀ lé lórí yìí, nígbà tí Abógunrìn kú, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọmọ Wọ́n wá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ máa ṣe fọ́rífọ́rí fúnra wọn. Kódà wọ́n wá lọ dágbálẹ̀ ntágbára wọn ọ̀ká. Kí ni wọ́n ṣe? Èyí àkọ́kọ́, ó kọrí sí lọ́dọ̀ bàbá olówó kan kí wọ́n fi lè gbà pé òun ló sin òkú bàbá tiẹ̀ dáa ju tàwọn yòókù lọ, ó lọ ya 2,000. Èyí tó tẹ̀lé, òun náà kọrí sọ́dọ̀ bàbá olówó kan náà. Ìyàwó kẹta ń sọ fún wọn pé tó baálé wa, sáwa wa là ní rọ́wọ́ yọ, àwa ni wọ́n mọ̀ pé lọ́mọ bọ̀bọ̀ tí ìfẹ́ kan sìnkú ìyá rẹ̀. Òun náà bá ṣe kí ni, ó gbéra. Bàbá olówó kan náà ló sì máa ń sábà yá wọn lówó nílùú wọn. Òun náà kọrí bẹ́ẹ̀. Lédè kúkúrú, ní kúkúrú èdè, àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n lọ yá 2,000 kọ̀ọ̀kan. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọ́n lọ yá 2,000 kọ̀ọ̀kan lọ́dọ̀ bàbá olówó. Nínú àṣà Yorùbá, ìkan ló tún jẹyọ yẹn, ìwọ̀fà. Tí wọ́n bá lọ yá owó, èyí tá a máa sanwó èlé àtoríṣiríṣi ọkọ̀ tá à ń pè wọ́n nísìnyí, báwo ni wọ́n ti máa san padà? Ó san owó òun, ṣùgbọ́n ó máa ṣiṣẹ́ sin olówó títí tó fi rówó san. Nígbà tó o bá ṣiṣẹ́ pẹ̀lú olówó láàárọ̀, tó bá dọwọ́ ọ̀rọ̀lẹ́, ó lè lọ oko tiẹ̀ náà kó lọ ṣe kí ni, kó lọ máa ṣiṣẹ́. Ìgbà míì ń bẹ, bàbá lè fi ọmọ rẹ̀ yáwó. Tí bàbá bá fọmọ yáwó, ọmọ tí wọ́n fi yáwó òun, oní ọmọ lọ ṣe kí ni, oní ọmọ lọ ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá olówó tí wọ́n fi máa sanwó padà. Ìgbà míì ń bẹ tí ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n bá jọ pàmọ̀pọ̀ tí wọ́n nílò owó kan, ẹ̀gbọ́n lè lọ máa sọfà tàbí kí wọ́n fi àbúrò sọfà. Wọ́n á máa ṣe bẹ́ẹ̀ dáadáa. Ṣùgbọ́n dípò kí àwọn mẹ́fẹ̀ẹ̀fà kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n lọ yá, kẹ́nìkan lọ yá owó, kí wọ́n wá mú ẹnìkan tàbí méjì kó lọ máa sọfà. Kálukú ṣe kí ni, kálukú ṣe ń kóńkó jábélé, kálukú ní lọ yá owó lọ́kọ̀ọ̀kan tí wọ́n fi yá 2,000. Ẹ rí, nígbà tí wọ́n yá owó tán, wọ́n ṣe òkú bàbá, ayé gbọ́ ọ̀run mọ̀, òkìkí wọn kàn. Ẹ má jẹ́ nǹkan jẹ. Abógunrìn ó ní àwọn ọmọ ọyẹ. Ẹ rí i pé Yorùbá máa sọ wọ́n á ní òkú olówó ọdún 7, òkú òtòṣì oṣù 6, òkú ọlọ́mọ àṣeṣe tán. Wọn ò sòkú níjọ́ kan náà, kì í ṣe jọ́ kan náà wọ́n ṣe. Nígbà tẹnu wọn ò tiẹ̀ kò, bó ni wọ́n ṣe fẹ́ ṣe níjọ́ kan. Kálukú ṣàṣe bọ́lọ̀ ń ṣe ṣe kínni, bọ́lọ̀ ń ṣe ràn. Téyì bá ní pé tó òun ó sòkú bàbá tóun lọ́rùn òní o, ayé gbọ́ ọ̀run mọ̀. Nígbà bá tún di bí ìtàdógún, èkejì yóò tún ṣe kínni, yóò tún tẹ́gbà fàájì bóun fẹ́ sòkú bàbá òun. Wọ́n sá fà á títí, wọ́n fà á lọ́wọ́ ná títí tó fi di pé kálukú wọn ṣe kínni, wọ́n sòkú tán, ojú wọn wálẹ̀. Nígbà tí ojú wọn wá wálẹ̀ tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní sin gbà. Tí wọ́n bá ti wá ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá olówó, wọ́n ṣe títí títí tí ó fi dọjọ́ rọ̀, tí ilé ó fi ṣú. Ńgbà ọ̀bá rẹ̀ wọ́n, wọn ò ní ráàyè lọ́nú oko tiwọn. Ẹ̀yin èèyàn mi, ká má fọ̀rọ̀ gùn lọ títí, ká má fà á lọ ní wo ná. Ibẹ̀ lèkìní kú sí. Èkejì, ibẹ̀ ló náà kú sí. Kódà ẹ̀kẹrin ti ń ṣàárẹ̀ kíkẹta ó tó kú. Ọ̀kọ̀ọ̀kan èjèèjì ibi ọmọ tí ń sọ fànà mẹ́fẹ̀ẹ̀fà mọ̀ kú sí. Ìní Yorùbá fi máa ń sọ wípé àìfètéméte Àìfèròmérò ń ló mú ọmọ ìyá mẹ́fà tí wọ́n fi kú sóko ẹgbàáfà. Ẹgbàáfà lówó tán mẹ́fẹ̀ẹ̀fà yá. Tó bá jẹ́ pọ́n mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n bá fi ìmọ̀ ṣọ̀kan ni, tí wọ́n ṣe kíni, tínú wọn yọ́ síra wọn, tí ìkan tàbí méjì ń lọ ṣe kíni, tí ń lọ ṣiṣẹ́ lóko ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n yáwó lọ́wọ́ rẹ̀. Kí àwọn mẹ́fà yòókù, àwọn mẹ́rin yòókù tàbí mélòó tí wọ́n bá ń ṣiṣẹ́ kárakára, wọ́n tètè sanwó nǹtàn. Nígbẹ̀yìngbẹ̀yìn, wàhálà ò ní pa wọ́n, wọn ò ní kú sóko olówó, wọn ò ní kú sóko olówó láéláé. Níbi tí wọ́n ti ń ṣe wàhálà, wọn ò rójú mójútó ìdílé wọn mọ́. Ẹ rí, kí n tó máa sọ báwo la ṣe ń lò, mo fẹ́ ká mọ̀ pé òwe kan náà tún fẹ́ẹ́ jọ mọ́. Wọ́n ní àìkọ́wọ̀ọ́rìn ejò ìṣekú pa wọ́n ni, àìrìnpọ̀ ejò ìṣekú pa wọ́n ni. Ẹ̀yin náà wò, tọ́ka bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójòlá ń wọ́ rúrú bọ̀ lẹ́yìn. Ẹ dákun, ọdẹ tí ó kojú wọn yóò mọ̀ gbójúgbóyà. Tá tiẹ̀ ní ó wà kó òun tiẹ̀ kó tá ọdẹ òní òpó wọn kojú wọn. Báàrin ṣe rí nìyẹn. Àwọn wa ni wọ́n ń lò fún. Ibi tí èèyàn méjì mẹ́ta bá ti jọ wà, tí wọ́n ti jọjọ́ rẹ̀, ṣùgbọ́n tínú wọn ò konú débi pé wọ́n ò lè ṣe kíni, wọ́n ò lè jọ ṣe àjọṣepọ̀ tí wọ́n fi lọ jọ débi tí wọ́n ń lọ lásìkò kan náà. Wọ́n á máa parọ́ òwe yẹn bẹ́ẹ̀ fún wọn. Pàápàá nínú ìdílé tínú wọn ò bá ti konú, wọ́n á máa parọ́ òwe bẹ́ẹ̀ fún wọn. Torí pé tínú bá konú, wọ́n tètè débi tí wọ́n ń lọ, wọ́n tètè débi wọ́n ń lọ. Tí gbogbo èèyàn bá sùn tí wọ́n ń kọrí ibì kan náà, wọn ì láṣeyọrí o. Ìtumọ̀ òwe nu o. Ẹ̀yin èèyàn mi, gbogbo ibi tá a bá wà, nínú ilé ni, láwùjọ ni, ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú ìtàndòwe èyí tí mo sọ yìí o. Ká má ṣe kíni, ká má máa lùlù kóńkó jábélé, kí kálukú ó máa ṣe tiẹ̀. Gbogbo ibi tá a bá ti ń rò pé kíni lámọ́ yóò ṣe fún mi, ìjà ní bẹ́ńbẹ́. Tíjà bá ń bẹ́ńbẹ́, ká pera wa ká parí ẹ̀. Kò sẹ́ni tí ò lè wúlò fúnra wọn. Ẹ̀gbọ́n lè wúlò fábúrò, àbúrò lè wúlò fẹ́gbọ́n. Kì í sowó nìkan la fi ń ran ara ẹni lọ́wọ́. Kájọ jókòó, kájọ ṣàjọṣe, kájọ ṣàjọsọpọ̀, kí rònú wa jọ ṣe kíni, kọjọ dọ́gba. Tọpọlọ kan àti kejì tí wọ́n bá jọ papọ̀, èrò wọn lè ju tèèyàn mẹ́fà lọ. Kò jẹ́ bí ọ̀rọ̀ tòní yìí tí mo sọ kù, ká má sọ tán. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rèé o. Tí mo bá wá lọ tán, kọ́mọ́dà àríyànjiyàn o. Èmi náà ni Adérẹ̀mí Ìṣọ̀lá Bello, ọmọ ọlọ́yẹ̀mọyìn Àjíbọ̀kè. Èmi lọmọ yahoo, ọmọ yàmbá, ilẹ̀kùn òjòwú tìgbà sẹ̀gbó olùkọ́ tì fẹ́rẹ̀ la ń gbájú bàbá olùkójọ. Ọmọ bọ́ ọba kẹ́mi ní kẹ́kẹ́ ń ó degbèje, bọ́ gẹ̀mí gẹ̀gẹ́ ń ó dẹgbẹ̀fà, tí kíkẹ́ta ìkẹ́ ń ó dẹgbẹ̀ǹdínlógún. Eléruwà lọmọ yahoo ti mọ́kọ́ dọ́kọ́ lọ. Èmi lọmọ àmọ́ mú mọ́ ta nílé bàbá mi gbẹ̀gbẹ̀kun ẹ̀gbẹ́ nísàlẹ̀ àfà nìbàdàn. Àìwá àmọ́ ẹ lè fẹ́ pè mí, nọ́mbà mi ò tí ì yí padà o: 07032328725 ó ní nọ́mbà mi. Lẹ́ẹ̀kan sí, 32 87 25. Ẹ wò nísàlẹ̀ móhùnmáwòrán yín. Ire o, kọ́lọ́n kọ́ má kọ àtúnrí wa. Ẹ ṣé púpọ̀.